Alhamdulillahi rabbil alamin wassalatu wassalam ala rasulillah.
اللهم إني عبدك.
Amma ba'd, Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kò lórí dáadáa. Ilé ìtàmù sí alẹ́ Islam. Àtọ̀rọ̀ àlékún kí ọlá àti fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe láwòkọ́ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
List tí wọ́n fi kọ orúkọ sílẹ̀.
Àbí Allah subhanahu wa ta'ala kó wa ṣàlékún ìkẹ́ àti kẹ́ rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam nínú hadith eléyìí tó ṣe pé lẹ́sẹ̀ lẹ́, Ànábì sọ wípé gbogbo ọmọ ìjọ mi pátá ni wọ́n wọ àlìjánná, àyàfi ẹni tó bá kọ̀, tó bá sọ pé òun ò wọ àlìjánná. Àwọn sàhábà sọ wípé ìwọ ń ṣe Ọlọ́run, ta ni yóò kọ̀? Ànábì sọ fún wọn pé man ata'ani dakhala àlìjánná wa man asani faqad aba. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi mọ́ sí ohun sí mọ́ sí ojú náà sí irú ẹni wọ àlìjánná, wa man asani faqad aba. Ṣùgbọ́n tó bá yapa mi, irú ẹni yẹn lẹ́ni tó kọ́, irú ẹni náà lẹ́ni tí ó gbẹ́rù kan rí. Fáǹfààní àwọn tá a bá ti ń join program yìí, ẹ jẹ́ ká mọ́ bá wa tẹ like, love and ká dẹ̀ bá wa share rẹ̀. Ẹ lákọ̀ọ́kọ́ náà, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa kẹ́ màmá àwọn àfáà wa, Fadilatu Sheikh Rasheed Mudathir Al-Thaqafi, tó jẹ́ àfáà mi. So àwọn màmá wọn jáde láyé ní lánàá, tó dẹ̀ jẹ́ wípé òní náà ni wọ́n sin wọ́n. Àbí Allah subhanahu wa ta'ala, màmá náà, tó bá yẹ pé dáadáa tán ṣe sí wa lásán gbà tá wà nílé kéwù ni, ó tó ní téèyàn lè máa fi ṣe àdúrà fún wọn lójoojúmọ́. Wàláhì wàláhì. Àwọn àti màmá wa kejì, a máa ń pè wọ́n ní ìyá alátẹ. Wọ́n ṣe dáadáa sí wa gan-an gan-an. Ó ti láwọn ọjọ́ tá a ti mọ̀ pé kò sí, kó mọ̀ sí nǹkan kan tí mọ̀ pé oúnjẹ ó yọ lọ́dọ̀ wọn. A máa ń pè wọ́n ní ìyá alágbọn. Ìyá alágbọn la máa ń pè wọ́n. Màmá àfáà wa gangan ni wọ́n, Sheikh Rasheed Mudathir Al-Thaqafi. Al-Thaqafi tó mọ́ rí bí ó kọ́ mi o. Àfáà mi tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn nù. Kọ́lọ̀ kó jọ kó bá wa ṣàmójúkò fún wọn, kó dẹ̀ bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn. Iwájú tán dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tán fílẹ̀ Ọlọ́run kó jọ kó má jẹ́ kó bàjẹ́. Ibi tá a wá ń lọ lálẹ́ yìí, tẹ́ bá wo topic tí mo kọ, mo ní àáfàá oní Yorùbá Nation, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ stampede Ìbàdàn. Àwọn àáfàá wa àgbà, mi ò fẹ́ dárúkọ wọn, mọ́lá kí n dárúkọ wọn, mi ò fẹ́ dárúkọ wọn, láti ìlú Ìwó. Àwọn náà send fídíò àáfàá oní Yorùbá Nation yẹn sí mi. Ẹ̀rí pé mo fi síbẹ̀ wípé at Alhaji Oriyomi and others, mi ò fẹ́ dárúkọ àwọn tó kù yẹn. Mo sì máa méjì kan tó kù tó sì wà involved nínú kinní yẹn. Nǹkan yẹn ò really kan èmi ju wípé kódà mi mọ̀ tó really ṣẹlẹ̀ gan. Ẹ get mi. So but mo notice pé mo gbọ́ nǹkan tó jọ incident yẹn, but mi ò follow rẹ̀. Ẹ get nsìn. Bó ṣe rí, ìgbà tí wọ́n wá send fídíò yẹn sí mi, mo wá pé yóò dá tí n bá lè lọ mọ n tó ṣẹlẹ̀ gangan. Mo dẹ̀ rọra follow rẹ̀ díẹ̀. Àwọn àfáà wa yẹn, kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún wọn. Àfáà wa àgbà àwọn ni wọ́n kàn ní fídíò yìí, wọ́n dẹ̀ fi voice note wọ́n fi sí síbẹ̀. Mo wá lọ gbọ́rọ̀ àfáà yẹn. Nǹkan kíní kan ṣẹlẹ̀ ní Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ owó ti mọ̀ ná, torí ó dà pé nǹkan tó pọ̀ ni. Àwọn ọ̀rọ̀ oko báyìí láì tètè mọ nǹkan mi. So nǹkan kan ṣẹlẹ̀ ní Ìbàdàn tí wọ́n ní wọ́n ń pín, tán ní wọ́n ń pín oúnjẹ, àbí wọ́n sá ń pín nǹkan kan ṣá fún àwọn ọmọ. Bóyá àwọn ọmọ yẹn wá pọ̀ jù ni o, àbí nǹkan kan ṣẹlẹ̀ ni o, wọ́n sá tẹra wọn bákan bákan, àwọn ọmọ kan wọ́n jáde láyé látara bẹ́ẹ̀. Kọ́lọ́n kó jọ, àwọn ọmọ tí wọ́n wà involved nínú ìṣẹ̀lẹ̀ yẹn, kọ́lọ́n kó jọ kó bá wa rọ àwọn òbí wọn, kó bá wa rọ̀ wọ́n lójú. N tá mọ̀ la mọ̀, gbogbo wa la mọ̀ pé ẹni tí ń sin gbà kò ní owó lọ́wọ́.
So àìsí òun náà ló fà á. Kọ́lọ́n kó jọ o, kó bá wa rọ àwọn òbí wọn lójú. Àwọn tó sì jẹ́ wípé dáadáa náà fẹ́ ṣe kó tó di wípé nǹkan yìí ṣẹlẹ̀, wọ́n ló tiẹ̀ ti di wàhálà gan-an. Ẹgẹ́ ti ń sìn dáadáa náà fẹ́ ṣe kó tó di pé nǹkan yìí ṣẹlẹ̀. Ọlọ́run kó jọ kó bá wa yọ wọ́n kúrò nínú wàhálà tí wọ́n kó sí. Even kan jẹ́ Christian sẹ́rí, Islam wa onáà lẹ̀sìn tó dáa jù. Sẹ́rí àwọn àfáà tí mo fẹ́ sọ̀rọ̀ tán sọ yìí, àwọn náà kàn fẹ́ ba Islam yẹn jẹ́. Bọ́yìn èèyàn ẹ̀ understand, ẹ̀ ń rò pé bóyá àwọn gangan náà ń sọ nǹkan tó dáa nípa Islam. Rárá o, àwọn náà ń sọ ojú kejì Islam fáwọn èèyàn, káwọn èèyàn ó lè bá a rí wọn nírí pé àwọn náà ń sọ nǹkan tó dáa nípa Islam. Wàláhì, Islam ò dẹ̀ rí bí wọ́n ṣe ń sọ yẹn. Islam dáa gan, Islam sì dùn gan, Islam sì rẹwà gan. Kí n sáré fàsìkò yìí sọ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni kan. Ọ̀gbẹ́ni yẹn, mo jam fídíò rẹ̀ fúnra lára mi, nobody to send ẹ̀ sí mi. Mo jam ẹ̀ lórí YouTube ni. Sẹ́rọ̀gbẹ́ni yẹn, ó lọ, ó ń wo àwọn ìwà kan ní time kan wà. Mo rí fídíò rẹ̀ kan náà bá lórí YouTube, ó lọ kí ìyá ọlọ́sùn kan. Mo tún rí fídíò rẹ̀ míì náà, ó tún lọ sọ́dọ̀ àwọn bíi aláwo, kò jọba aláwo, ọba Solomon ń bẹ ń bi ìjókòó yẹn tí ń bá rántí dáadáa. Bọ́bọ́ yẹn sọ wípé ẹ mọ̀ wo sẹ́rí ẹ̀, Islam yìí ṣe báwọn yẹn yìí bọ́n ṣe ń sọ o. Islam ò dẹ̀ lè tẹ́ kò lè tí ẹ̀yin tẹ́ ń jáwọn èèyàn mọ́ ráwọn kan lálá katakítí, ẹ̀yin lẹ́ẹ̀tẹ̀ ń bẹ́. Ẹ bá wa share program tó tọrọ, like, love and share. Ẹ mọ̀ wo nǹkan nísìn. Ọ̀gbẹ́ni yìí, ó lọ sọ́dọ̀ ìyá ọlọ́sùn kan láti jẹ́ kán mọ̀ wípé à tásìkò ọdún yín bá dé o, àwa náà o, a máa wà ń bẹ̀. Ìyẹn ọ̀gbẹ́ni tí mò ń sọ yẹn. Ẹ jẹ́ n wá fídíò ọ̀gbẹ́ni yẹn wá kẹ́yìn náà kẹ́ ẹ wò. Sẹ́rí tí n bá rí i ní o, mi rò pé mo download ẹ̀ lọ́jọ́ yẹn, bóyá mo kàn jam ẹ̀ lórí YouTube ni. Mi rò pé mo download ẹ̀, mi rò bẹ́ẹ̀. Mi ń download fídíò ọ̀gbẹ́ni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n mo lè sọ nǹkan tó sọ padà. Ṣùgbọ́n tá a fò ní Yorùbá Nation yẹn, máa play fídíò tiwọn díẹ̀ bọ́ mi ti dé bẹ́ẹ̀ yẹn. Ọ̀gbẹ́ni yẹn wá lọ sọ́dọ̀ yìí Ọ̀ṣun yẹn, ó jẹ́ kán mọ̀ wípé Islam àti tẹ̀sí yìí náà nǹkan kan náà gbogbo ẹ̀, àwọn alákatakítí náà mọ̀ sí wíwà tó ṣe pé nǹkan kan náà kọjọ́ ni gbogbo wa, nǹkan kan náà ni gbogbo wa. Sẹ́yìn pé tó bá gbọ́rọ̀ yìí yóò ní à ọ̀rọ̀ yìí dáa o, àwọn eléyìí èso alákatakítí o, wọ́n ń bá gbogbo àwọn èèyàn, wọ́n ń bá gbogbo àwọn èèyàn ṣe. Ó tún wá lọ sí ọ̀dọ̀ àwọn aláwo míì láìpẹ́, báwọn pásítọ̀ wà ń bẹ̀, mo sáwọn gbọ́ ọba Solomoni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo sì rántí yẹn dáadáa. Ó tún wá ń sọ same ọ̀rọ̀ wípé Islam gan sọ wípé la yaskharu qawmun min qawmin, wípé ẹ̀yin Yẹ̀wùdí àbẹ́yìn Nasara àbẹ́yìn Mùsùlùmí, ẹ má fira yín ṣe yẹ̀yẹ́, ọmọ ìyá kan náà gbogbo yín, tó yẹ pé Kùránì ò sọ. Èmi dẹ̀ mọ́ ń sọ̀rọ̀ kan, màá tún tún sọ lálẹ́ yìí. Ẹ̀yin Christian, ẹ̀yin babaláwo, àáfàá tó bá sọ fún yín wípé ojú ọ̀nà lẹ wà, pé nǹkan kan náà lẹjọ́ ń ṣe, ẹ̀yin ẹbí wípé kí ni nǹkan tó gbàgbọ́, tó bá ní à Kùránì náà lòún gbàgbọ́, Kùránì náà lòún ń tẹ̀lé. Ẹgbọ́n tí mo sọ yìí dáadáa o, ẹ̀yin Kírísítẹ́nì o, àbí ẹ̀yin àbẹ́yìn tẹ́ fẹ́ máa pè wá lálákatakítí pé torí pàwọn àgbà wípé Ọlọ́run ọba o, ẹyọ kan ṣoṣo ni. Dó ọ̀gbẹ́ni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, òpùrọ́ lòun ò, babaláwo ni, babaláwo ni, ṣùgbọ́n tó mọ kéwú. Ó lè mọ̀mọ́ lọ study rẹ̀, tàbí kó jẹ́ kó ti kéwú rí kó tó di babaláwo. Torí inú ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ, ó ní ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí o, Kírísítẹ́nì tó o bá ń tako kinní kan, òpònú ni ọ́. Mùsùlùmí tó bá ń tako kinní kan, òpònú ni ọ́. Wá ní àwa aláwo tá a bá sì ń tako kinní kan náà o, a jẹ́ pé òpònú ni wá nù. Ó sàsọ̀rọ̀ yẹn bákan. Ibẹ̀ mo ti mú pé aláwo gangan bọ̀bọ́ yìí, ó kàn ń lo wé pòun òbí mùsùlùmí láti fi confuse kíni o, àwọn èèyàn nìkan lè bá wa convinced. Ẹgẹ́ tí nìsín ní tó ń ṣe lásán nìyẹn. Ṣe rí àáfà tẹ́ ẹ bá rí tó bá jẹ́ kẹ́ ẹ mọ rí ni wípé Islam àti Christianity àti babalaworism nǹkan kan náà lájọ ń ṣe, tẹ́yìn wá torí ẹ̀ rí pé àwa tá a sọ pé nǹkan kan náà kọ̀ wípé alákatakítí ni wá. Ẹ mọ̀ wò, ọ̀rọ̀ yóò fàjà. Ẹni káàfáà yẹn síbi Quran sá ló gbàgbọ́, Quran dẹ̀ ní tẹ́lẹ̀. Ẹbí Ẹni kó ka Súrọ́tù Ali Imran fún yín, Quran 3 verse 19, níbi tọ́lọ̀ ti ń sọ wípé inna dina inda Allah al-Islam. Ẹ̀sìn tó wà lọ́dọ̀ wọn lọ́n tọ́lọ́run ó tẹ̀wọ́ gbà o, Ọlọ́run ní Islam nìkan ni. Ok, ṣé èmi níwà jálákatakítí lórí pé mò ń tẹ̀lé ní tíwèé wa sọ ni, àbóhùn lálákatakítí tí ń takò tíwèé ẹ̀sìn rẹ̀ sọ? Ah, ó lè mí sọ wá jálákatakítí nínú kó o gbà pé Ọlọ́run ọba tó sọ̀wé yìí kalẹ̀ o, kó o pọ̀ Ọlọ́run náà lálákatakítí, torí tó wà ní Quran nìyẹn. O ò sì lè jẹ́ mùsùlùmí without Quran yìí. Ọlọ́run wa tó ń sọnù Quran nínú Suratu Ali Imran iná o. Ọlọ́run sọ ń bẹ́ẹ̀ nínú àyà 85 wípé wa man yabtaghi ghayra ìsìlámì dina falan yuqbala minhu. Ọlọ́run láàní gba ẹlò àní gbà lọ́wọ́ rẹ̀ o. Ta ni ẹni tó ṣe pé mẹ́sìn mi wà lẹ́yìn ẹ̀sìn Islam? Wa huwa fil akhirati minal khasirin. Irú ń tàn nínú àwọn tí ó ṣòfò níjọ̀gbìn dàlùkìyàmà, inú wọn ló ń tàn, inú wọn ni yóò wà. Ọlọ́run láàní gbẹ́sìn mi lẹ́yìn ẹ̀sìn Islam. Ìwọ àáfàá yìí nìsín, ó ní àtẹ̀sìn Islam o, àti Christianity o, àti gbàtàwò, nǹkan kan náà ò ní gbogbo wa. Ta ló ń tàn síbí? Àáfàá ló ń pera rẹ̀. Quran náà sì ni gbogbo wa jọ ń tẹ̀lé. Quran sì ń sọ báyìí nínú kó dínàsì Quran, kó jẹ́ pé ó mọ̀ pé ewu lẹ́sẹ̀ mùsùlùmí, torí pé ò lè tẹ̀lé tí ń bẹ́nu Quran, ó wà máa parọ́ kí gbogbo èèyàn ó lè bá a nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ sì lọ mọ̀, àwọn èèyàn, gbogbo èèyàn ò lè nífẹ̀ẹ́ èèyàn. Ṣebí èèyàn kan lè mí nìsín báyìí, ọ̀rọ̀ tó ń sọ ń sèmi ò nífẹ̀ẹ́ rẹ lórí ẹ̀, ń gbà tiẹ̀ lórí ẹ̀. Gbogbo èèyàn ò lè ní. Ẹ wá máa wo, ẹ jẹ́ bá wa share program tó tán, like, love and share. Ẹ wá máa wo àáfàá oní Yorùbá Nation yìí. Mo mọ́kọ àáfàá o pọ̀ ní dákọ̀ kéde ẹ̀sìn ti bẹ̀rù. Yín tó wá ṣẹlẹ̀ nìbàdàn yìí, táwọn ọmọ tán kú, wọ́n ní ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀ rí, òun ló organize program yẹn. Ó dẹ̀ lọ sọ́dọ̀ àwọn Alhaji Oríyọmí kán bò ń polongo rẹ̀ káwọn ọmọ lè bá wá. Wọ́n ní àwọn ọmọ tán sì pè wọ́n jẹ́ àwọn ọmọ bóyá 5,000, ọmọ 5,000. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ó sì ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ wá gbọ́ comment àáfàá oní Yorùbá Nation yìí. Ṣé rí ẹ, ẹ̀yin àáfàá yìí, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ tọ́ra láwọn mìíràn tàn wí láwàní. Mo sì mọ̀ pé láwàní èsì tí mo bọ́ pọ̀lú èèyàn mọ́lẹ̀, ṣùgbọ́n dìgbò ìbẹ̀ sí kódà pàtí mò ń gbọ́ fídíò yẹn, ọ̀rọ̀ bú kan wà tó já lẹ́nu mi ìsílẹ̀ yìí lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn jáde, ṣùgbọ́n ẹ mọ kínú máa rù yẹn pé òkè sáwọn àáfàá yìí, ṣé wọ́n fẹ́ achieve nǹkan kan táwọn ò mọ̀ ni lẹ fi ń ṣe báyìí? The only thing tẹ́lẹ̀ ṣe ń bí ọ̀rọ̀ yóò ju pé Alhaji Oríyọmí tó ṣe pé dáadáa náà fẹ́ ṣe, àti ẹnìkejì wọn dáadáa náà fẹ́ ṣe. Wọ́n kọ́ra sọ pé principal ibi tán lò gan ó tún wà involved. Ẹgẹ́ tí ní ìsìn báyìí níbi wàhálà yìí, ẹ ṣàdúrà fún wọn tó dáadáa náà fẹ́ ṣe. Ìyẹn lè fẹ́ ṣe dáadáa gbà mí kó padà yíyàn lọ́wọ́ ní tó kàn nìyẹn. Ẹ wá mọ ohun táfà yìí wá ń sọ, torí wípé ẹ sáfẹ́ dá lọ́dọ̀ gbogbo àwọn èèyàn. Àǹfààní sì wà fún yín, ẹ̀sìn brọ́dà mi, àǹfààní wà fún yín láti lọ join àwọn Christian. Yín táfà yìí wá ń sọ gan yín tó ń takora wọn kò make any sense. Ah, ah, wàláyé, ah, ah, ẹja gbọ́, ẹ mọ̀ gbọ́. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ yìí mo rò kò ń jáde o.
Naomi ti lọ ṣe nǹkan yẹn rú. Yẹn rú.
Ok, àwọn blogger kan lọ́kọ́ gbẹ́jú pé tí ọ̀rọ̀ blogger yẹn kú ń bẹ́ jàre.
Lórí ọmọ fẹ́ máa gbà tẹ́ tálíkà lọ́rùn, ẹ̀ lé tẹ́ tálíkà lọ́rùn, torí pé tálíkà náà ni ó padà sọ fún ọ pé ṣe òun rán kọ́ tẹ́ ń lọ́rùn. Queen Naomi tó gbé tò kalẹ̀, ṣebí torí, ṣé torí family rẹ̀ ni? Ṣé ń tí ọmọ Queen Naomi ọ̀jẹ̀ ní orí ni? Ṣé ń tí ọmọ afúnyà rẹ̀ àbí bàbá rẹ̀ ní orí ni? Ọfẹ́ ṣe kí ni? Ọfẹ́ tẹ́ tálíkà lọ́rùn. Àwa tálíkà. Ah! Gbogbo owó sóore sóore tó bá fẹ́ sọ.
Ẹ jẹ́ ó dọ̀nà, ẹ ó dọ̀nà. Ẹ jẹ́ wulẹ̀ download fídíò yẹn sórí fóònù mi. Ok, ó ti download, ẹ̀hẹ́n, ó ti download tán.
Àwa tálíkà. Ah! Gbogbo owó sóore sóore tó bá fẹ́ sóore fún tálíkà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má bàa padà jẹ̀bi. Ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí, ètò kí ni wọ́n pè é? Ṣe bí ètò
Ẹ wo nǹkan.
Sí ọdún mùsùlùmí, Christmas carnival ni wọ́n pè é. Ṣé ọjà iléyá carnival? Ẹ̀yin
Ẹ jẹ́ n kọ́kọ́ ó dán bíbẹ̀ yẹn ná. Àáfàá yìí ó kọ́kọ́ sọ̀rọ̀ síwájú nípa oore tán fẹ́ ṣe, èmi ò ní sùn pẹ̀lú yẹn. Àáfàá yìí wá fẹ́ jẹ́ ká mọ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn o kò ní í ṣe pẹ̀lú mùsùlùmí, wípé àwọn mùsùlùmí gangan náà lọ dábẹ̀rù. Ẹ gbọ́ irú ọ̀rọ̀ yìí, èmi ò mọ báwọn lè nísìnyí. Ẹ̀yin náà tó wá ń pera tiyín náà ní àwọn èèyàn yóò kì í yé mi o. Ẹ̀yin náà ń pera yín ní mùsùlùmí, ó dẹ̀ tún kílẹ̀mù wípé in tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o, mùsùlùmí ló fà á. Sọ mọ̀ pé túmọ̀ tó ń sọ ni pé mùsùlùmí ló fà á táwọn ẹ̀mí tó ṣòfò ń bẹ̀ tí wọ́n fi ṣòfò, páwọn ẹ̀mí tó lọ ń bẹ̀ tí wọ́n fi lọ. Ẹjọ́ bó làwọn afá yìí ṣe máa ń ronú náà? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́, bóyá ẹ̀yin tẹ́ ẹ ń jẹ́ àwọn oníláwà nìyí, ẹ máa pe àwọn èèyàn yín yìí. Àwọn ìwà tán wú yóò dáa, torí pé ẹ̀kan fẹ́ dá lójú àwọn èèyàn kán mọ̀ rò pé òdodo lẹ̀ ń sọ pé àfẹ́lẹ́ yìí, kí kírísítẹ́nì lè bá wò wípé àfẹ́lẹ́ kì í ṣèyàn burúkú o. Ó mọ̀ pé mùsùlùmí gan ló wá dabẹ̀rú. Ó ní sọ pé mùsùlùmí ń bẹ yìí tó ẹ mọ̀ wo, ẹ rí i pé èmi fẹ́ sọ̀rọ̀ àwọn èèyàn yìí, mo mọ̀ wá bíi tí yóò bá ṣe ẹ̀ sọ̀rọ̀ ńgbà mi, but àáfàá wa tán send ẹ̀ sí mi, mo rí wípé wọ́n ń wò pé kí n bá lè sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni tọ́rọ̀ yìí náà ò dáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tẹ́ pé ìmọ̀ fẹ́ pìsè mi ọ̀fun gbà mí. Ó ní àwọn mùsùlùmí àwọn náà lọ dabẹ̀rú ibi tí mùsùlùmí wà, tí kírísítẹ́nì wà, tán ní kán wá gbóúnjẹ, ó sì ní mùsùlùmí ló lọ dabẹ̀rú. Tá a bá gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu kírísítẹ́nì, á ti mọ̀ wípé àṣẹ kírísítẹ́nì kí náà la fẹ́ kó sọ. Ìwọ tó wá jẹ́ mùsùlùmí gangan, tó jẹ́ mùsùlùmí ọmọ ìyá wa tájọ jẹ́ mùsùlùmí, ìwọ ló tún wá ń sọ pé mùsùlùmí ló lọ dabẹ̀rú, mùsùlùmí ló fa sábà bíi táwọn èèyàn fi kú ń bẹ̀. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé lórí pé ẹ fẹ́ dá lójú àwọn èèyàn náà? Ok, kí lẹ fẹ́ àchíìfù nú rọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Ọ̀rọ̀ yìí ti tóbi jù. Ẹ máa gbọ́ wọ̀.
Mùsùlùmí, àwa mùsùlùmí, kí ló dé tá a lójú tì? Kí ló dé tá a lójú tì? Sọ́jà iléyá carnival, sọ́jà ìtúnú àwẹ̀ carnival. Tá a bá gbé carnival kankanlẹ̀ bóyá.
Ẹ máa wo nǹkan lákọ̀ọ́kọ́. Èmi ní ìsìn gẹ́gẹ́ bí mùsùlùmí o, táwọn èèyàn sì mọ̀mọ́ wá o, a ní àwa mọ́ tako kí mùsùlùmí mọ́ sí ọdún kérésì. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, tó rà mọ̀ wípé kò sí ọdún àwa mùsùlùmí, iléyá àti ìtúnu àwẹ̀ lọ́dún tiwa. Tó wá sì jọ Friday náà, múra bó ṣe wù ọ́, kó dẹ́ngẹ́ pò lọ jímọ̀, gẹ́sà àti wọṣọ tó dáa jù nínú aṣọ rẹ̀. Tó bá jẹ́ pé àwa gan tó jẹ́ pé a mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí wípé ọdún yìí ò kì í sọdún mùsùlùmí o, a lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń sọ yìí. Yóò padà takora rẹ o. Ẹ rí o, ẹ bá wa share program torí tán, like, love and share. Yóò padà takora rẹ o. Ẹ rí o, ẹgẹ́ tí ní ìsìn báyìí o. Alákọ̀ọ́kọ́ náà, ẹja kọ́kọ́ wò ẹni tó gbé tò yìí kalẹ̀, ọ̀dọ̀ ta ló gbé? Ìwọ kọ́ ló lè tó, òun kọ́ ní í ṣètò, ó sì tún fẹ́ lọ mọ́ wípé mùsùlùmí lalákòóbá, mùsùlùmí ló fà á táwọn èèyàn fi ń kú ń bẹ̀. Ẹni tó gbétò kalẹ̀, wọ́n ló lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ẹ̀yin èèyàn mi, ṣé mùsùlùmí kọ́ ni Alhaji Oríyọmí Hamzat? Tó bá jẹ́ pé wọ́n bá pe mùsùlùmí ń bẹ́ẹ̀, ẹni tó lọ gbé nǹkan ìbá, according to nǹkan tí mo wò, ẹgẹ́ tí ń sìn, Alhaji Oríyọmí Hamzat mùsùlùmí òun ni wọ́n. Ibo náà ti sọ wípé kírísítẹ́nì kan làwọn pè o. Àwa gan la mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ bíi wípé ìwọ ọmọ mùsùlùmí ní tó bá ti ní í ṣe pẹ̀lú kérésì o, mọ́ dá sí i. Tó ń ti bẹ́ẹ̀, àní sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí wípé mùsùlùmí ló wà lọ́ọ́ dabẹ̀rú, mùsùlùmí ló máa pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn tó ṣe ẹ̀gbẹ́ tó kalẹ̀ gan ò sọ pé mùsùlùmí nìkan, kírísítẹ́nì nìkan làwọn fẹ́. Wọ́n ní fáwọn ọmọ kéékèèké. Ẹni tó lọ gbé nǹkan rẹ̀ bá mùsùlùmí lórí rédíò kínní rẹ̀ tí ò gba ṣọ́ọ̀ṣì lọ, torí pé ẹ̀yin fẹ́ káwọn èèyàn rò pé ọ̀rọ̀ tí yín dá yàtọ̀.
Torí pẹ́yìn fẹ́ à wàláhì, ẹ̀yin àfáàyè ẹ bẹ̀rù Ọlọ́run, wàláhì ẹ mọ́ gbọ́ bọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Bó bá wù yín, ẹ bẹ̀rù rẹ̀, bó bá wù yín, ẹ má bẹ̀rù rẹ̀. Ìjọ́gbìn dàlùkìyámọ̀, gbogbo wa á jọ lọ jábọ̀ tá a bá gbélé ayé ṣe.
Bóyá mùsùlùmí fẹ́ pín nǹkan mélòó, tẹ́ ẹ bá rí kírísítẹ́nì láàrin wa, láàrin àwọn tí wọ́n bá wá, wọn à lè pọ̀, wọn à lè pọ̀, wọn ì pọ̀. Ṣùgbọ́n tí kírísítẹ́nì bá fẹ́ pín nǹkan, ẹ rí ọ̀gọ̀rọ̀ mùsùlùmí, kódà ẹlòmíì yóò sọ ìjáàbù rẹ̀ nù torí pé ọ̀sàfẹ́ lọ gbà. Ó lè lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Gbogbo àfáà, ẹ mójútó yàwó yín. Gbogbo àwọn àfáà, ẹ jẹ́ amójútó yàwó wa. Gbogbo àwa mùsùlùmí, àwa ìmáàmù, àwa mùhásínù, gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ amójútó nú ilé wa, ẹ jẹ́ amójútó àwọn ọmọ wa. Kò síbi tó ti lè gbé ètò kan kalẹ̀. Wọ́n fẹ́ pín rẹsì níbì kan ni o, wọ́n fẹ́ pín abọ́ ẹ̀wà níbì kan ni o, wọ́n fẹ́ pín gàrí níbì kan ni o. Mùsùlùmí ní ọ̀lọ́bẹ̀ tí wọ́n á pọ̀ jù. Christmas carnival, kí ni mùsùlùmí wá bẹ̀? Ṣé wọ́n pè ẹni tí ìwọ wà nínú ẹni tó fẹ́ ṣe Christmas?
Ẹ mọ̀ gbọ́ o.
Ọ̀tọ̀ làwọn tó lọ́dún tó bá dijọ́ ọdún wọn, àwọn ọdún Christian lélẹ́yìí.
Ẹ mọ̀ gbọ́ o.
Ọdún Christian, ó ti ẹ̀ pé Kristẹni o, ọmọ ìyá wa ń bẹnu wọn tí ó dẹ̀ dáná tẹ̀mí ọjẹ́, èmi yóò èmi ọjẹ́, èmi ọjẹ́.
Ẹ wò, ẹ wò, torí tọlọ́run, ẹ mọ̀ gbọ́ o. Ah, Ọlọ́run, ah, ilẹ̀ Yorùbá yìí gan-an, ah, ilẹ̀ Yorùbá yìí, àwọn àfáà yìí wọ́n ní, ah, èmi yìí ti fẹ́ sọ nǹkan tí ò dá, but káì, àfáà yìí ní tó bá dijọ́ Christmas, ọlọ́dún yóò kan mùsùlùmí. Ìwọ wá ní tó bá dijọ́ Christmas tán bá dáná, ìwọ ó jẹ. Ẹ jọ, ṣé tànà kúdù kọ́ lélẹ́yìí? Ẹ tànà kúdù Yorùbá, ṣé ọ̀rọ̀ yìí ò ti takora wọn? Ìgbà tí wọ́n mọ̀ wípé ó jẹun tó bá dijọ́ kérésì sọ́dún tiẹ̀ ni wáyé tó ìwọ náà ló tó wá sọ pé kò yẹ káwọn èèyàn lọ bẹ̀ kán lọ gbóúnjẹ gẹ́gẹ́ bí mùsùlùmí, onítorí pé ọdún lẹ́gbọ̀n pé yín tó fẹ́ sọ yẹn, ó kàn ń sọ̀rọ̀, ó kàn ń lanu ni káwọn èèyàn lè bá rí wọ́n rí ẹni tó ń sọ̀rọ̀ gidi, kìí ṣe ń táwọn gangan lè practice. Ẹ tó bá máa fa yìí dáadáa, ìgbà kérésì kan ti wà rí ìmọ̀ tó sẹ́ni fídíò fún mi pé ká sọ̀rọ̀ lórí ẹ̀ bọ́, mo ti ẹ̀kún kan gbójú mẹ́gbẹ̀ẹ́ gbogbo nǹkan náà kọ́ láàmú sọ̀rọ̀ lórí ẹ̀. Àáfàá yìí ìwà ń kiri káàkiri ṣọ́ọ̀ṣì ládùúgbò rẹ̀, ń lọ ń kí wọn pé kú kérésì o, àbí sí wọn àwọn àǹtí lẹ́kú kérésì o, ọdún àyà. Ó tún wọnú ṣọ́ọ̀ṣì lọ kí wọn. Ibo ló ti wá? Ṣebí wọn náà, ẹ̀yin náà lẹ pé àwọn èèyàn sì kàn ṣerú nǹkan yìí náà. Ibo ló tún ti wá tọ́ sírú yín lẹ́nu wípé ẹ ṣé wọ́n pè wọ́n ní bẹ́ẹ̀, ṣé wọ́n ṣe kinní kan àtòrí Ọlọ́run? Ẹ̀yin lẹ́ láìsí pàjẹ́nu dáyẹ̀ láàmú lóòótọ́, ẹ̀yin yìí kan lẹ sọ wípé tán bá gbóúnjẹ Christmas fún yín o, ẹ̀yin ó jẹ. Ẹ wá tako pé àwọn èèyàn lọ gbóúnjẹ níbi tán ti lọ gba oúnjẹ, ẹ láwọn ló fà táwọn èèyàn fi ń kú. Subhanallah, ọ̀rọ̀ yìí takora wọn, ó takora wọn. Kápẹ́ bàárẹ̀ nìkan kan sọ fún yín, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn takora wọn. Ẹ lọ́dún mùsùlùmí kọ́, agreed, gbogbo àná lájọ mọ̀ yẹn. Wáyé tẹ́yìn náà wá sọ pé ẹ̀yin náà jẹ oúnjẹ wọn, kí wá ló tako àwọn tẹ́ sọ pé àwọn náà fẹ́ lọ gba oúnjẹ yẹn? Kí ló tako àwọn náà? Àwa ló yẹ ká mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tọ́lá wa gbà wípé mùsùlùmí o kò gbọ́dọ̀ sọ pé òun ń sọdún kírísímàsì. Àwa làwa gbà bẹ́ẹ̀, àwa làwa sì wà lórí bẹ́ẹ̀. Ẹ̀yin gbà pọ̀dún iye ọdún téèyàn lè ṣe ni, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ nítorí wípé àwọn ọmọ ìyá yín náà ni àwọn èèyàn yìí, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ kàn mọ́ lanu báyìí, ẹ kì í ro nǹkan tẹ́ ẹ bá ń sọ, ẹ kì í ro bó ẹ sáfẹ́ dá lójú àwọn èèyàn. Ẹ fẹ́ kàn di wípé ọ̀rọ̀ tí yín yàtọ̀, ẹ fẹ́ kàn di pé ẹ̀yin tún gbọ́rọ̀ yẹn kalẹ̀ yàtọ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí pé báwọn èèyàn ṣe pọ̀ lọ́bẹ̀ kò dáa, kò sẹ́ni tí ó sọ pé bọ̀kẹ́ ní mùsùlùmí ló fa sábàbí táwọn èèyàn fi ń kú ń bẹ̀, torí wípé kí ni àwọn náà máa pọ̀ jù ń bẹ̀, wọ́n sì pé wọ́n sí bẹ́ẹ̀.
Torí kè sọdún mùsùlùmí òní Christmas kìíní kan tán ní ká wá gbẹ́ funfun, tán ní ká wá gbẹ̀bùn fún ẹjọ́. Kí lẹ́yìn wá fẹ́ jọ ń jẹun fún sọ́dún mùsùlùmí ni? Ẹ mọ̀ àwọn àfáà yìí o, tó bá láǹfààní kan sọ pé kán wá gbẹ̀bùn, àwọn eléyìí ò lọ o, ẹ lè mọ̀ mọ̀ wọn o, wọ́n máa lọ. Ṣùgbọ́n wọ́n fẹ́ sọ̀rọ̀ tó ṣe wípé yóò kàn dá yàtọ̀ lójú àwọn èèyàn, tẹ́fìrò wípé ó rà pàfẹ́lẹ́ yìí yàtọ̀ sáwọn tá a tún mọ̀ o. Ní tó fẹ́ ṣe nìyẹn. Ẹ wàá di ẹ̀yin àwọn àfáà yìí ní wàá dá àwọn tó ṣe pé àwọn blogger kankan táwọn àmọ́ gbé wọn, torí pé àwọn yẹn ti lérò wípé ọ̀rọ̀ táwọn àfáà yìí ń sọ o, bóyá òun ló dáa ni o, àbọ̀rọ̀ táwọn àfáà yìí ń sọ o. Ẹ wò, ẹ jẹ́ n sọ táìtù tí wọ́n fún kínní yìí níbi tí fídíò yìí wà tán sẹ́ndẹ̀ sí. Wọ́n ní àáfàá ní àwọn mùsùlùmí ló dá wàhálà sí Queen Naomi lọ́rùn. Ẹ gbọ́ táìtù torí Ọlọ́run, ẹ gbọ́ táìtù. Ìbẹ̀rù Ọlọ́run dà níta fáyìí sì ń sọ náà lóòótọ́, ìtumọ̀ ẹni yẹn tòrọ́rọ̀ yìí nìsín wọ́n ló ti di wàhálà sáwọn èèyàn yìí lọ́rùn. Alhaji Oríyọmí ni o, kọ́lọ́mbà wa yọ wọ́n bẹ́ẹ̀ o, ẹ̀ẹ́kún yẹn ni o, àti principal sùkúù yẹn ni o, kọ́lọ̀ kó gbogbo wọn yẹn bẹ̀, torí dáadáa náà fẹ́ ṣe kó tó di pé yíwọ́. Ẹgẹ́ ti ní sìn báyìí. Ọ̀tọ̀ ní ká máa àdírẹ́sì pé àwọn èèyàn pọ̀ ń bẹ́ẹ̀ o, wọn bá regulate àwọn èèyàn yẹn o, àwọn èèyàn bá mọ̀ tó bá yẹn o, nǹkan kan àbámọ̀ sọ yẹn lọ́tọ̀. Ẹgẹ́ ti ní sìn báyìí. Kẹwàá láwọn mùsùlùmí ló dá wàhálà lẹ́ ń bẹ́ẹ̀, ẹni torí wípé wọ́n ti pọ̀ jù ibi tẹ́ ẹ̀ dé. Ẹ bẹ̀rù Ọlọ́run, wàláhì, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin èèyàn lèmi ó sì sọ fún ẹ jìnnà. Àwòtọ́ lẹ sọ́sa tán bá pẹ̀lú àwọn àfáà kan wá ṣàdúrà bẹ̀rẹ̀ níbi tán sọ, wọ́n ò lọ, wọ́n ò lọ, wọ́n kàn fẹ́ fi kíní, wọ́n kàn fẹ́ fi gba yìí lásán ni, wọ́n lọ. So àkíyèsí lélẹ́yìí fáwa náà láti mọ àwọn àfáà tó ṣe wípé a rò pé èèyàn Ọlọ́run ni wọ́n, wọ́n èyí tí ì ṣe èèyàn Ọlọ́run. Wàláhì, òkè ẹni Ọlọ́run wo ni ń bẹ lára ẹni tẹ́rí tí ń sọ̀rọ̀ yìí pẹ̀lú nǹkan ṣe ń sọ gan jáde lẹ́nu? Kò sí, just because ẹ fẹ́ da ṣẹ̀dẹ̀ nígbà míì wà, èèyàn lè mọ̀ mọ ẹjọ́ fúnfà náà tá a fẹ́ ṣe online class fún ara wa àbí fún àwọn ọmọ wa àbí fún ẹni tá a bá mọ̀ tó a fẹ́ ṣe online class, ẹ já message nọ́mbà mi lórí WhatsApp: 09031324112, 09031324112, 09031324112. Ká dẹ̀ indicate pé torí online class. So àwọn àfáà yìí, àwọn kan fẹ́ẹ́ dá lójú àwọn èèyàn ni, kẹrí wọn séèyàn dáadáa, kẹrí àwọn èèyàn tó kù séèyàn burúkú. Wàláhì, ẹni tó bá pe ah ẹ jájá mi bẹ́ẹ̀, èyí tá a sọ́n pa wọn náà ó ti tó. Ẹgẹ́ tí ní ìsìn báyìí. So ẹ bá wa share program yìí, ẹ bá wa tẹ like, love and share. Àbí Allah subhanahu wa ta'ala kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọdún kérésì ìsọdún àwọn mùsùlùmí o. Ní tó sì dá náà ni wípé ká jìnnà sí ìbáwọn sí ọdún yìí. Kérésì kérésì nìkan àti one one kò dẹ̀ sọ wá di alákatakítí. Wallahi, ntẹ́sìn wa sọ ni alílọ́bí ìyàwó tó bá ń ṣe ìyàwó, alílọ́bí ìkómọ tó bá ń ṣe ìkómọ, táwọn àti ṣe tó takẹ̀sìn bẹ́ẹ̀. Yes, àlejò ṣiṣẹ́ papọ̀. Àwọn àáfàá tó sọ pé àlejò jẹun náà nísìn ló tún sọ pé àwọn mùsùlùmí tó lọ fa wàhálà tó tún ṣẹlẹ̀ ibi tí wàhálà tó ti ṣẹlẹ̀. Ẹja jìnnà sáwọn àáfàá yìí o. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi. Àwa náà sì rí ibi tí wọ́n bá ti ń pín nǹkan tá a mọ̀ pé yóò di wàhálà tó lè di à ń tẹ̀rẹ̀ nípa, ká jìnnà síbẹ̀. Ẹ̀gẹ́ tí ní sìn báyìí, ká jìnnà síbẹ̀. Allah subhanahu wa ta'ala yóò pèsè fún wa lọ́nà tó ṣe wípé a lérò. Ṣùgbọ́n ìmọ̀ sọ jáde pé mùsùlùmí ló dá wàhálà lẹ̀ níbi ibẹ̀, ọ̀nà tí yóò dá ní o. Ọ̀rọ̀ téèyàn sì nídìí kéèyàn sọ padà fàyè wípé a èèyàn sì sọ ni dóònà ẹ̀ ní í ṣe kò sínú ṣíṣe tí yín àmọ́ yín náà, a sì máa wọ̀n ṣíṣe yín, ṣùgbọ́n àgbọ̀n gbọ́dọ̀ mọ̀ sọ náà ni kọ́nà ọba kójọ kókó ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.